Èmi wo, mo wò, èmi wo, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo, mo wò, èmi wo, mo tún wò, èmi wo, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo, mo wò, èmi wo, mo wò, èmi wo, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ fún láyé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere.
Láyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Àwa máa ìdí Elédùmarè. Èmi ló yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa máa ìdí Elédùmarè. Èmi ó yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo.
Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Èlé máa fi ṣọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Èlé máa fi ṣọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n.
Ó jẹ́ kọ́mọ pàyànfẹ́ lèmi, kó má yọ ọwọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Àjọ máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tó fi ń tì mí lẹ́yìn nígbà gbogbo, fún ọwọ́ agbára rẹ èyí tó fi ń gbé mi ga nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń tì mí lẹ́yìn ní ojoojúmọ́, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lóòrèlóòrè, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń tì mí mú, tó fi ń gbé mi ró, tó fi ń gbé mi ga ní gbogbo ọ̀nà mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo Bàbá, èmi yìn ọ́ lógo Ọmọ, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ṣe bó ṣe tèmi ní àṣepé ní rere, tó fi gbé mi ró, tó fi gbé wa, tó fi ṣe tèmi ní rere ní ojoojúmọ́. Èyí jẹ́ pé wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára tí mo ṣe tèmi ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́dàá ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Ní orúkọ Jésù Kristi, àwa tún ti dé síwájú rẹ o gẹ́gẹ́ bí ìṣe nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, àfẹ́ rẹ bàbá darapọ̀ mọ́ wa. Jẹ́rìí agbára rẹ, jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tirẹ̀ àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, bàbá, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ohùn rẹ, nípasẹ̀ orin wa àti àdúrà wa, bàbá, jẹ́ ká rọ́wọ́ fọwọ́kàn rẹ, jẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ, ayé ẹnìkan kó sì mọ̀ fọ́ nínú ògo, kí gbogbo ayé sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run, àní lẹ́yìn rẹ ìwọ náà tún ni Ọlọ́run, àti lẹ́yìn rẹ kò tún sí Ọlọ́run kankan mìíràn mọ́. Ògo ni fún pé wọ́n ti ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Jòhánù orí 9 yẹn. So, a mú 24 dé 27 rẹ̀, kò ló pa mọ́ tẹ̀síwájú díẹ̀díẹ̀ tá fi dé 34 rẹ̀ nítorí àwọn àkókò wa. Nítorí náà, wọ́n pe ọkùnrin afọ́jú náà wá lẹ́ẹ̀kejì.
Wọ́n pe ọkùnrin afọ́jú náà wá lẹ́ẹ̀kejì.
Wọ́n sì wí fún pé, fi ògo fún Ọlọ́run. Àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí ń ṣe.
Àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí ṣe.
Nítorí náà, ó dáhùn, ó sì wí fún wọn pé, bí ẹlẹ́ṣẹ̀ ni èmi kò mọ̀.
Bí ẹlẹ́ṣẹ̀ ni èmi kò mọ̀.
Ohun kan ni mo mọ̀,
Ohun kan ni mo mọ̀.
pé mo ti fọ́jú rí,
Pé mo ti fọ́jú rí.
Mo ríran nísinsìnyí.
Mo ríran nísinsìnyí.
Nítorí náà wọ́n wí fún un pé, kí ni ó ṣe sí ọ?
Kí ni ó ṣe sí ọ?
Ó ti ṣe là ọ́ lójú?
Ó ti ṣe là ọ́ lójú.
Ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín ná, ẹ̀yin kò sì gbọ́. Nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́?
Nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́
Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí?
Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí?
Wọ́n sì wí fún un pé, wọ́n sì fi ṣe ẹlẹ́yà.
Wọ́n sì fi ṣe ẹlẹ́yà.
Wọ́n sì wí pé, ìwọ ni ọmọ ẹ̀yìn rẹ̀,
Ìwọ ni ọmọ ẹ̀yìn rẹ̀.
ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè ni wá.
Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè ni wá.
Amen. Lánàá, a wà lórí wípé wọ́n tún pe ọkùnrin yìí padà lẹ́ẹ̀kejì láti mọ bi léèrè ìbéèrè kan náà. Tá bá gbàgbé, a rí i pé ohun tá a sọ nípa ẹ̀ náà ni wípé kí ni wọ́n sọ wípé kó fi ògo fún Ọlọ́run, wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe. Ìdí táwọn sọ pé kó fògo fún Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe, mẹ̀ká àwọn gangan kí wọ́n fògo fún Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ láàárín yẹn, tọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ ká dìmú ká mọ̀, òun náà ni wípé kí ni àwọn ènìyàn wọ́n máa fẹ́ tìyàn kọlù ẹni tí ó yẹ kéèyàn kọlù. Wọ́n máa fẹ́ mú èèyàn kọsẹ̀ lára ẹni tí kò yẹ kéèyàn ti kọsẹ̀, àbí kí n sọ pé ní kúkúrú èdè lára Ọlọ́run. Ṣùgbọ́n èmi àti ẹ la gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ ìwọ̀n ara rẹ̀ àti àyè ara rẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n bá ti wá sínú kòtò tí kò yẹ kí a kó sí. Amen. Wọ́n ní kó fi ògo fún Ọlọ́run wípé àwọn mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin. Èyí tó túmọ̀ sí wípé òkúrọ́ ni Jésù Kristi nínú gbogbo tí ń ṣe. Nígbà táwọn mọ̀ pé òkúrọ́ ni, èwo ni wọ́n ń dà láàmú sí? Òun kọ́ ló yẹ kó lè sọ pé, òun kọ́ ló yẹ kó lè sọ wípé òkúrọ́ ni Jésù Kristi, nítorí wípé láti ilẹ̀ wá òun ò ríran kó tó di wípé Jésù wá là lójú. So àwọn ni wọ́n ríran rí, àní wọ́n mọ nǹkan tí ń ṣe, òun ò mọ nǹkan tí ń ṣe. Àwọn ni wọ́n mọ̀ láti ilẹ̀ wá, òun ò mọ̀ láti ilẹ̀ wá. Ìgbà tó ríran gan kò tún rí. Ìgbà tó tún ríran kò tún rí Jésù débi pé yóò mọ ẹni tí Jésù ń ṣe. So kí ló tí wọ́n sọ pé kó máa fògo fún Ọlọ́run láti sọ wípé kí ni Jésù jẹ́ ẹlẹ́ṣẹ̀? Ẹ jẹ́ ká wo nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni wọ́n fẹ́ fi kọ́ Ọlọ́run. So èyí túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin ní gbogbo ọ̀nà, ẹ jẹ́ ká mọ kíyèsí àwọn tá à ń bá ṣe àti àwọn tá à ń bá rìn. Ẹ jẹ́ ká mọ kíyèsí gbogbo àwọn èèyàn tí wọ́n wà pẹ̀lú wa nínú ìjọ ni, ní àdúgbò ni, ní agbègbè, níbi yòówù kó wù kó lè jẹ́. Àwọn kan bẹ tó yẹ pé kí ni wọ́n mọ́ gbé, wọ́n mọ́ tìyàn láti mọ gbé àwọn ìgbésẹ̀ tí kò yẹ kéèyàn gbé láti mọ bọ́ sínú wàhálà èyí tí èèyàn mọwọ́ mẹsẹ̀ nínú rẹ̀. Àwọn èèyàn mọ́ tìyàn láti bọ́ sínú ogun àti ègún àti ìdààmú tí èèyàn bá kíyèsí ara, nítorí wípé kí ni wọ́n mọ̀ sọ pé kéèyàn ó ṣe nǹkan kan láti gba ohun kan padà, èyí tó jẹ́ wípé yóò di wàhálà síyàn ní agbada nígbà tó bá dọjọ́ iwájú. Ẹ wá kíyèsí ohun kan tí mo tún fẹ́ ká kíyèsí ni pé ẹ wo àwọn tí wọ́n ń ṣe gbogbo nǹkan wọ̀nyí tí wọ́n ń ti ọkùnrin wípé Kó sá sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù Kristi, tí wọ́n ní kó fògo fọ́lọ́run sọ pé Jésù jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ẹ ká wò wọ́n, àwọn wo ni wọ́n? Àwọn tí wọ́n jẹ́ pásítọ̀, wòlíì, reverend, doctor, àwọn tí wọ́n jẹ́ àfa, ìmáàmù, àti àwọn tí, ìyẹn pé àwọn tí wọ́n jẹ́ ìríjú àti ikọ̀ Ọlọ́run, àti àwọn tí wọ́n jẹ́ alàgbà ìjọ, àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí kíni? Nítorí ìfẹ́ títí ara wọn, nítorí ìtẹ́lọ́rùn títí ara wọn. Now, ìtẹ́wá èmi àti ẹ̀yin agbọ́dọ̀ ìta gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ yìí, ìtọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun náà ni wípé kíni, ẹ má ṣe jẹ́ kí a rí ìgbésẹ̀ àwọn ènìyàn, ìhùwàsí àwọn ènìyàn gẹ́gẹ́ bí nǹkan tí yóò mọ̀ mú kí ara ọmọ kan wá, àbí ká mọ bínú, àbí ká mọ fa wàhálà, àbí ká mọ kọ̀ láti tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run nígbà tí wọ́n bá ń wá, tí wọ́n ń ṣe ìbàjẹ́ wa, tí wọ́n sì ń lépa àti mọ dojú tì wá nígbà gbogbo, àbí láti mọ fi wá sílẹ̀ yà. Kò sí bí a ṣe fẹ́ ṣe, kò sí bá a ṣe fẹ́ rìn, bí yóò ṣe máa wáyé ní gbogbo ìgbà nìyẹn. Láti pé táwọn èèyàn tún mọ ọmọ wá, bó ni wọ́n sì dọ̀tí wa, bó ni wọ́n sì ṣe ìbàjẹ́ wa, pàápàá jùlọ láti mú kí àwọn ènìyàn tí ó jẹ́ àwọn ènìyàn gidi kí wọ́n mọ̀ lè dé ọ̀dọ̀ wa, àbí kí wọ́n mọ̀ rí titi wa, àbí kí wọ́n mọ̀ tà sí titi wa, kí wọ́n mọ̀ rí wa, tí ẹ pé kí wọ́n bá ti rí wa báyìí, kí wọ́n mọ̀ yà bòmí, àbí kí wọ́n bá ti rí wa, kí wọ́n mọ̀ lé wa jìnnà sí àwọn agbègbè wọn. Ìlépa tí wọ́n máa ń lépa nìyí. Ṣùgbọ́n nípa kíni? Nípa ṣíṣe ìbàjẹ́ wa lọ́dọ̀ àwọn ènìyàn. So èmi àti ẹ náà, nígbà tí àwọn sọ pé kò dá kí àwọn ká darapọ̀ mọ́ àwọn kan tí wọ́n ń ṣèbàjẹ́ àwọn kan, láì jẹ́ pé kí àwọn èèyàn kó lè jìnnà sí wọn, èmi àti ẹ náà a gbọ́dọ̀ sí lára wọn tí ń ṣèbàjẹ́ ẹnìkan, nítorí wípé kí àwọn kankan bá dọ́dọ̀ wọn, àbí kí wọ́n bá ṣe jẹ àǹfààní kan ní ọ̀dọ̀ wọn. So a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe kíni, tó ń wá ìlọsíwájú àdàgbàsókè rere fún àwọn mìíràn. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ rírì àwọn nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé wa látọwọ́ ẹnìkan fún wa. So dípò kí wọ́n sọ pé ọkùnrin yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé o rí àánú gbà, ojú rẹ̀ ríran nípasẹ̀ arákùnrin yìí, wọ́n sọ pé kí ni, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé ọkùnrin jẹ́ ẹlẹ́ṣẹ̀. Àwọn mọ̀ ní ẹlẹ́ṣẹ̀. Kì í ṣe wípé ọkùnrin mọ̀ lẹ́lẹ́ṣẹ̀, àwọn mọ̀ ní ẹlẹ́ṣẹ̀. Tí báwọn ni wọ́n mọ̀ lẹ́lẹ́ṣẹ̀, àwọn ló yẹ kí wọ́n dúpẹ́. Ṣùgbọ́n wọ́n ní kọ́kùnrin kó dúpẹ́ ní àyà wọn, ní àyè wọn, bó ló ṣe yẹ kó, bó ló ṣe lè rí bẹ́ẹ̀. Àwọn tó yẹ kí wọ́n dúpẹ́, tí báwọn ni wọ́n mọ̀ lẹ́lẹ́ṣẹ̀, àwọn ló yẹ kí wọ́n dúpẹ́. So mọ kíyèsí àwọn ọ̀rọ̀ táwọn yóò mọ fi lọ àti àwọn ìtì táwọn yóò mọ tì ọ́, àwọn nǹkan táwọn yóò mọ kọ láti mọ ṣe, mọ kíyèsí, mọ farabalẹ̀ láti mọ gbọ́ ohun tí wọ́n bá sọ, kó sì mọ rò dáadáa kó tó di pé ọmọ fèsì àbí ọmọ gbégbèsè lé lórí. Èyí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún èmi àti ẹ ní gbogbo ọ̀nà wa. So lẹ́yìn rẹ̀, ẹ jẹ́ ká wò nígbà tí wọ́n sọ fọ́kùnrin pé kó fi ògo fún Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe, wípé àwọn mọ̀ dájú. So ó dá wọn lóhùn wípé kí ni, òun ò mọ̀ bí ẹlẹ́ṣẹ̀ ni bí kì í ṣe ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ohun kan tóun mọ̀ ni wípé kí ni, nígbà kan òun ti fọ́jú rí, ṣùgbọ́n nísinsìnyí òun ríran nísinsìnyí. Èmi àti ẹ nígbà kan a wà nínú kò rí jẹ, kò rí mu, kò rí ná, kò rí lò, ṣùgbọ́n nísinsìnyí pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, a jẹ́ ẹni tó ń rí jẹ, tó ń rí mu, tó ń rí lò. Bó ṣe jẹ́ wípé kò tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí ipò tá a wà nísìnyí, ó sàn lọ́pọ̀lọpọ̀ ju ipò tá a wà ní àná, níjẹta àti ní ìgbà kan lọ. So fún ìdí èyí, a gbọ́dọ̀ lè máa fògo fún Ọlọ́run, a gbọ́dọ̀ mọ rírì oore Ọlọ́run fún àwọn ohun tó ṣe nínú ayé wa. Kì í ṣe wípé kí ni ká tún mọ kùn àbí kí a tún mọ wá àwáwí. Kì í ṣe wípé kí ni ká lọ mọ darapọ̀ mọ́ àwọn ẹni bí àwọn ẹni kan, àwọn abanijẹ́, àwọn adójútini, àwọn afiniṣẹlẹ́yà láti mọ dìtẹ̀ sí Ọlọ́run. Nítorí pé níwọ̀n bàtà bá ti jẹ́ ẹni tí ó ń dìtẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run, níwọ̀n bàtà bá jẹ́ ẹni tó ń dìtẹ̀ sí ikọ̀ àti ìríjú Ọlọ́run, níwọ̀n bàtà bá ti jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ òdì sí gbogbo tó bá jọ mọ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ti di ọ̀kan lára àwọn ènìyàn búburú, a jẹ́ aláìmoore ènìyàn. So ẹ má jẹ́ kí gbogbo ìtìkùtì táwọn èèyàn mọ̀ ti wá kó mú wa sọ wá di ẹni tí kò ní mọ rírì oore Ọlọ́run nínú ayé wa. Ìyẹn tó tún dàbí rẹ̀ ló yẹ ká dìmú nínú àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni wípé kí ni, ẹ jẹ́ ká ní ìgboyà. Ẹ̀yẹ́ o, láì sí ìgboyà, ọkùnrin kò lè ṣe kí ni, kò lè dá wọn lóhùn gbogbo ìbéèrè tí ń dáhùn. Ìdí ni wípé kí ni, àwọn yẹn wọ́n pọ̀ jùlọ, number one. Èkejì, wọ́n tún jẹ́ àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn reverend, àwọn àfáà, àwọn imam, àwọn onímọ̀, àwọn olóye. Níwọ̀n bá tó ń ṣe kí ni, tí ọmọ dò tó ń wí kí ni, kò lọ sí ẹ̀kọ́ kankan, ẹsẹ̀ tó fojú bó ló sì fẹ́ lọ sí ẹ̀kọ́ kan, àyè tí ò rí na láti inú oyún wa. So àwọn wọ̀nyí wọ́n lo gbogbo tí wọ́n ní láti máa fi dúnkokò mọ́, láì jẹ́ pé kí ni, kí kó bú Jésù àti pé kó sì kẹ́gàn rẹ̀, kó sì ṣe ìbàjẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọkùnrin ó dúró nínú Òtítọ́ àti òdodo wípé kò sí ti ọjọ́ èyí tóun ò mọ̀ nípa rẹ̀ òun ò lè sọ, ṣùgbọ́n tóun mọ̀ lòun ṣe kíni lòun ó sọ. A sì rí i pé ntọ́ mọ̀ òun náà ní ṣe kíni o ní sọ, ó sì ń tẹnu mọ́. Èmi àti ẹ, kí ni tá à ń sọ? Ṣé ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu wa, ṣé tá a mọ̀ nípa rẹ̀ ni? Ṣé àwọn ẹ̀rí tá à ń jẹ́, ṣé nǹkan tá a mọ̀ nípa rẹ̀ ni, àbí tí àwọn èèyàn ń kọ́ sí wa lẹ́nu wípé ká sọ? Tó bá fẹ́ jẹ́rìí kankan àbí tó bá fẹ́ sọ nípa kankan, rí wípé ntọ́ mọ̀ nípa rẹ̀ ni. Tó bá fẹ́ jẹ́rìí ènìyàn, tó bá fẹ́ sọ nípa ènìyàn, rí wípé kí ni ẹni yẹn ìtọ́ mọ̀ nípa rẹ̀ ló sọ nípa rẹ̀. Ìtọ́ mọ̀ nípa rẹ̀, má ti torí òkèlè, má ti torí oúnjẹ tí wọ́n fún ọ jẹ, má ti torí nǹkan ẹ̀bùn tí wọ́n fún ọ, má ti torí ọ̀rọ̀ dúdú tí wọ́n sọ fún ọ, má ti torí wípé kí àwọn tí wọ́n tọ́ wà láàrin wọn kí wọ́n lè fẹ́ràn rẹ, kó wá lọ sọ tí ọkọ̀ mọ̀ kankan nípa rẹ̀. Èyí lè di wàhálà sí ọ ní agbada, ó sì lè mú kí Ọlọ́run kó bínú sí ọ, kó sì ṣe kó tilẹ̀kùn ìgbéga àti ìbùkún rẹ mọ́, nítorí pé kíni ẹni tí wọ́n ní kó ọmọ ṣe ìbàjẹ́ rẹ̀, ọmọ irú èèyàn tí ń ṣe. Ọkùnrin afọ́jú kan ọmọ irú ẹni tí Jésù ń ṣe, kò tiẹ̀ mọ̀ rí gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ṣùgbọ́n ó dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wípé àní ní tó ṣe ni tí mo mọ̀ ni, ìyókù tẹ̀ ń sọ èmi ò ṣe kíni o, èmi ò mọ̀ kankan nípa rẹ̀. So ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ yanjú àárín yẹn láàrin ara yín. Síwájú àtàbá tún tẹ̀síwájú lẹ́yìn ìgbà tó dá wọn lóhùn tán, a rí pé kí ni tó ṣẹlẹ̀. Nítorí náà wọ́n wí fún un pé kí ni o sọ nípa ọkùnrin òtítọ́? Wọ́n sọ pé ìbéèrè tí wọ́n tún béèrè pé àní òkè kí ló lè ṣe lálàyé nípa ọkùnrin, àti pé báwo kí ló fún ọ jẹ tó fi lọ lójú tó fi ń gbè lẹ́yìn rẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ gbọ́ dáhùn rẹ̀, ó ní kíni, ẹ ti bi mí léèrè láìmọye ìgbà, mo sì ti dáhùn láìmọye ìgbà, ṣùgbọ́n ẹ gbọ́ ẹ gbà. Mẹ̀kílọ́tẹ̀ tó fi bi mí léèrè, ṣé ẹ fẹ́ jẹ ọmọ lẹ́yìn rẹ̀ ni? Tẹ́ bá fẹ́ jẹ ọmọ lẹ́yìn rẹ̀, ẹ sọ kí n sọ fún àwọn tí wọ́n mọ ibi tó wà, kí n lọ bá àwọn yẹn tí wọ́n wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n là mí lójú, kí wọ́n ju ibi tó wà fún yín láti lọ jẹ ọmọ lẹ́yìn rẹ̀ àbí láti lọ pè wá. Kí ni èsì tí wọ́n fi dá lóhùn? Wọ́n ní Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n fi ṣẹlẹ́yà, wọ́n fi rẹ́rìn, wọ́n ní òun lọmọ lẹ́yìn rẹ̀, àwọn kì í ṣe ọmọ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n àwọn jẹ́ ọmọ lẹ́yìn Mósè. Amen. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni, kì í ṣe nítorí wípé Jésù ọ̀dà, nítorí pé Jésù jẹ́ èèyàn búburú ni wọ́n sọ pé kí àwọn ò fẹ́ gba títí ẹ̀, ṣùgbọ́n nítorí pé kí ni, wọn ò fẹ́ràn rẹ̀. So tó bá ti rí àwọn kan tí wọ́n bá ti ń ṣe ìtí máa ti wà nínú kan bí àwọn kan bí ọ̀tẹ̀, mọ̀ wípé wọ́n ti kúrò nínú ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run àti òtítọ́ àtòdodo Ọlọ́run, wọ́n sì darapọ̀ mọ́ wọn, nítorí pé Ọlọ́run ó máa bínú lọ́pọ̀lọpọ̀ sí gbogbo àwọn ènìyàn búburú, ó sì máa kanra mọ́ wọn, bẹ́ẹ̀ ni ó sì máa bá wọn wí lọ́pọ̀lọpọ̀, ó sì máa lù wọ́n kùmọ̀ gidi tí èsè títí àwàdà. So ẹ wo ẹni tí ó bá sì nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì, dandan ni yóò mọ dìtẹ̀, yóò sì mọ kórìíra ọmọ ẹnìkejì rẹ̀. So èmi àti ẹ, ẹ jẹ́ ká kúrò nínú gbogbo tí ń jẹ́ ọ̀tẹ̀. Now ètò tó wá dàbí rẹ̀ tá a gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ yìí, òun náà ni wípé kí ni, gbà wípé kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ rìn, kò sí bó ṣe fẹ́ jẹ́ olùfífúnni tó fún àwọn ènìyàn tó, àwọn tí wọ́n bá jẹ́ abínú rẹ̀, wọ́n mọ̀ bínú rẹ̀ náà ni. Àwọn tí wọ́n bá jẹ́ ọlọ̀tẹ̀ rẹ̀, wọ́n mọ̀ dìtẹ̀ rẹ̀ náà ni. Kò sí nǹkan tó lè ṣe fọrẹ́tì, kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó lè sọ, kò sí ìgbésẹ̀ tó lè gbé láti ṣe kíni, láti fi dùn wọ́n nínú, láti fi tẹ́ wọn lọ́rùn. Kò sọ pé kí wọ́n má dìtẹ̀ rẹ, kò sọ pé kí wọ́n má gbógun tì ọ́, kò sọ pé kí wọ́n má ṣèbàjẹ́ rẹ, kò sọ pé kí wọ́n má wá ìpalára rẹ. Ṣùgbọ́n ìwọ ló gbọ́dọ̀ múra gírí, ìwọ ló gbọ́dọ̀ mú ìpinnu nínú ọkàn rẹ láti dúró lójú ọ̀nà Ọlọ́run àti láti dúró nínú ìfẹ́ Ọlọ́run. Tá bá mú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìdí ni tó fi jẹ́ wípé kí ni ó ṣe pàtàkì fún wa láti jẹ́ ẹni tí ó ń pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ní òrèdóòrè. Nítorí wípé àwọn wọ̀nyí wọ́n máa ń mìyàn gidi gan, àwọn èèyàn bí àwọn Farisí, àwọn Sadusí, àwọn bẹ́ẹ̀ sí pé àwọn àlùfáà tá à ń sọ wọ̀nyí, tí wọ́n bá fẹ́ báyàn fà á, wọ́n máa báyàn fà á ní gbogbo ọ̀nà ni. Wọ́n máa ń lo gbogbo etí jẹ́ agbára wọn, wọ́n máa ń lo ipò wọn, wọ́n máa ń lo àṣẹ tí Ọlọ́run ti fi fún wọn. Yálà ó jẹ́ ènìyàn ni lásán ni àbọ̀ jẹ́ àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Àgàgà àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwọn yẹn wọ́n máa ń lo ìpè ìwọn láti máa fi rí pé àwọn ṣe kíni, àwọn báyẹn fà láti mú yàn kúrò lójú ọ̀nà Ọlọ́run, láti máa fi jẹ gàba lórí ènìyàn. Ṣùgbọ́n tí wọ́n náà bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó rí i pé ó ní ìgboyà gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ní ìgboyà láti lè kojú wọn, láti lè dó lórí òtítọ́, láti lè jẹ́ kí wọ́n mọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo, láti lè sọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ fún wọn. So ẹ jọ pé ènìyàn bí wà ní àwọn náà, wọn kì í ṣe Ọlọ́run. Ènìyàn bí wa ni àwọn tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, wòlíì, pásítọ̀, àfà, ìmáàmù àti rẹ́fẹ̀nì, àwọn dókítà, gbogbo ẹ̀, wọn kì í ṣe Ọlọ́run. Ìtó túmọ̀ sí wípé kí ni, wọn ò sí lára àwọn tí èèyàn lè sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún. Ohun kan tó kàn ṣe kókó ni wípé kí ni, tó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú wọn, má jẹ́ ẹni tí ń sòótọ́ ọ̀rọ̀ tí ń sọ pé òun fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún ènìyàn nípa ìgbéraga, àbí láti máa fi yẹ̀yẹ́ wọn, àbí láti máa sọ wípé bóyá onímọ̀ olóye. No, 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 no. Yálà ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kò jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹni yòówù kó wù kó jẹ́, tó bá rí i pé ń ṣe kan tó kù díẹ̀ káàtó, lọ bá a láti lọ ṣàlàyé fún un, ṣùgbọ́n nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìwà mímọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run pàápàá, àti pé kó tó mọ báwọn yẹn rí wípé kí ni, ó fi Ọlọ́run síwájú, àti pé ó ń ṣe ohun gbogbo fún ògo àti ìyìnlógo tani o? Ọlọ́run. So tó bá ti ń ṣe léyìí, ó rí wípé kí ni, àsọyépọ̀ tó dán mọ́rán yóò wà ní àárín ẹ̀yẹ bóyá ti pé ìwọ àti ẹni tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn. Amen. Lẹ́yìn ìgbà tó sọ fún wọn tán, tí wọ́n sọ pé, tí wọ́n fi ṣẹlẹ́yà wípé òun lọmọ lẹ́yìn Jésù, àwọn èsè ọmọ lẹ́yìn Jésù Kristi, a rí i pé tí wọ́n sọ fún wọn wípé kí ni, àmọ́ ìgbà lèmi ti sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin kò gbà. Kí lẹ tún fẹ́ kí n ti sọ fún yín? Òun túmọ̀ sí pé kò sí ọ̀rọ̀ kankan tí mo fẹ́ sọ fún yín mọ́. Fún ìdí èyí, ẹ fi mí ní ọ̀rùn lẹ̀. Gbọ́ mi, gbogbo ìgbà ni wọ́n mọ̀ dọ̀láàmú wípé kí ni, àníṣe ṣubú. Ìwọ náà lọ́mọ yarí wípé èmi ò ṣe kí ni o, ìyìn ṣubú. Gbogbo àní wọ́n mọ̀ lépa rẹ láti wá bó ni wọ́n ṣe ba tiẹ̀ jẹ́. Ìwọ ló ní ṣe kí ni, ló ní gbà láti jẹ́ pé kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ba tiẹ̀ jẹ́. Tó bá ti wá rí pé kọ̀ wọ̀ mọ́, wá bó ló ṣe jìnnà sí wọn, wá bó ló ṣe kúrò ní ẹ̀gbẹ́ wọn. Kì í ṣe tìjà, kì í ṣe ti ìkúùkù. Mo fi mọ́ sọ nígbà gbogbo wípé dandan kọ́ ni wípé kéèyàn mọ kíyàn, dandan kọ́ ni wípé kéèyàn mọ bá ènìyàn sọ̀rọ̀, dandan kọ́ ni pé kéèyàn mọ bá ènìyàn sọ̀rọ̀ ẹ̀. Ẹni tó bá ti rí wípé kí ni ìbáṣepọ̀ yín kò bá ti mú àlàáfíà dání, tètè yẹra fún irú ẹni bẹ́ẹ̀, kí ayé rẹ kó má bàa ní àsáwọ̀, kí ayé rẹ kó má bàa ní àbùkù, kí ayé rẹ kó má bàa bọ́ sínú ogun, kí bóyá ti pé ayé rẹ kó má bàa wà ní ojú kan náà. Nítorí wípé kí ni, ẹni tó ń bá rìn, ẹni tó ń bá ṣe, ẹni tó ń bá gbé, ẹni tó ń bá jókòó, tó jẹ́ pé kí ni, kò mú àlàáfíà wá fún ayé rẹ, kò mú ayọ̀ wọnú ayé rẹ, tó bá ṣọ́ra, tó bá tètè wá bó ló ṣe kú lẹ́gbẹ̀ẹ́ àbí láti yẹra fún un, kò sí tàbí ṣùgbọ́n ó rí wípé kí ni, yóò padà dá ayé rẹ̀ dúró sójú kan náà, yóò sì padà mú ọ kí o ṣubú níwájú Ọlọ́run. Ọkàn jẹ́ ẹni tó jẹ́ pé kí ni, ó ń yí lójú kan náà tí ò ní ìlọsíwájú kankan. Yẹn pé ọmọ lè òní bá, bẹ́ẹ̀ ni ọmọ ṣe kí ni, ọmọ fà kò sì ní tó ọ lọ́wọ́. Ọmọ wá ojú rere Ọlọ́run, ṣùgbọ́n ò ní ṣe kí ni, ò ní rí. Wọ́n sì tún ṣẹlẹ́yà, wọ́n sì wí pé ìwọ ni ọmọ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n ọmọ lẹ́yìn Mósè làwa ṣe. Àwa mọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀, ṣùgbọ́n bí ó ṣe ti eléyìí ni àwa kò mọ ibi tí ó gbé ti wá. Wọn ò mọ ibi tó gbé ti wá, mẹ́ kí ló dé tí wọn ò jáwọ́ lọ́rọ̀ rẹ̀, tí wọn ò fi lọ́rùn sílẹ̀ kó mọ̀ sí tí ó wù. Wọ́n ní àwọn ọmọ bò ló ṣe là, wọn ò mọ bó ló ṣe dìde, wọn ò mọ bó ló ṣe jẹ, kí ló ṣe, bó ló ṣe mu. Mẹ́ kí ni wàhálà tí wọ́n fẹ́ mọ̀ nípa bó ṣe jẹ, bó ṣe mu sí, kí ló tí wọn ò fi Ọlọ́run sílẹ̀? Kò sí nǹkan méjì, nítorí pé wọ́n ń wá ìpalára rẹ ni. Ìwọ ni kó ṣe kí ni, kó já ara rẹ gbà nípa dídúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run àti nípa rírìn níwájú Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, fún agbára rẹ, fún títóbi rẹ, fún ìjẹ́rìí wà láàyè rẹ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún àánú, oore ọ̀fẹ́ àti títóbi rẹ, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, fún ọ̀rọ̀ iyebíye tó fún mi láǹfààní láti lè gbọ́, láti lè kà ní òwúrọ̀ yìí, láti lè gbóhùn rẹ ní òwúrọ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ayérayé, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rù níyì, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ọba àwọn ọba, ológun dídán yá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn olùgbà gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ tó ń ṣe nínú ayé mi. Bí a ṣe ń palẹ̀mọ́ láti kúrò nínú oṣù keje yìí, tá a wọnú oṣù kẹfà, bí a ti kúrò ní oṣù kẹfà, tá a wọnú oṣù keje lọ. Mo dúpẹ́ fún àṣepé iṣẹ́ rẹ tí wọ́n ṣe nínú ayé mi láti mú mi borí gbogbo tí ń ṣe àwọn ẹni ibi àti àwọn ìkà ènìyàn gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n ṣe nínú ayé mi láti mú mi borí gbogbo àwọn ẹni ibi, àwọn ẹni ìkà ni, àwọn ẹni búburú ni, àwọn adánidúró sójú kan náà ni, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ lójoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Ẹlẹ́dàá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga o, ní gbogbo ọ̀nà mo yin orúkọ rẹ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣírí òkùnkùn, àṣírí ọ̀tá Sátánì, èyí tó jẹ́ kó bò lórí ọ̀rọ̀ ayé mi nígbà kankan. Ìjẹ́ pé ìwọ tú fún mi láti lè máa rìn nínú ìmọ́lẹ̀, láti má lè bọ́ sínú páńpẹ́ òkùnkùn àti àwọn ẹni ibi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ọba ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún gbogbo àṣírí àwọn ẹni ibi, àwọn ẹni búburú, àwọn ẹni ìkà ènìyàn, àwọn ẹni òkùnkùn tí ìwọ Ọlọ́run tú fún mi nígbà gbogbo, àní láti lè mọ ìgbésí tó yẹ kí n gbé àti tó yẹ kí n rìn, láti má lè bọ́ sínú páńpẹ́ àti òkùnkùn wọn, láti má lè bọ́ sínú ìtàkùtẹ̀ wọn. Olúwa, ògo ló yẹ orúkọ rẹ, Bàbá, ògo ló yẹ orúkọ rẹ, Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ, Mímọ́. Ọba ayérayé, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́ yá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, sọ mí di mímọ́ ti gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì, dárí gbogbo tí àṣìṣe mi jì mí ní orúkọ Jésù Kristi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àdárí gbogbo tí àṣìṣe mi jì mí, àìrí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣìṣe mi nù. Ọlọ́run ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́ tí gbogbo agbára nìyí tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, Olúwa ṣàánú fún mi, Olúwa sọ mi di mímọ́, Olúwa ṣàánú fún mi, Olúwa sọ mi di mímọ́, Olúwa ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, kó sọ mi di mímọ́ nípa agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ àti àṣedéédé àti àdára mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ àṣedéédé àti àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí í ṣe àṣedéédé mi àti ẹ̀ṣẹ̀ mi àti àkọsílẹ̀ àdára mi rẹ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá fi dá mi láre. Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọlọ́run àánú lóore ọ̀fẹ́, yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Fi dá mi láre ní gbogbo ọ̀nà. Fi dá mi láre ní gbogbo ọ̀nà. Fi dá mi láre ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ayérayé ò, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìgboyà Èyí tí èmi fi máa pọ̀ ní agbára, èyí tí èmi fi máa pọ̀ ní ìmísí rẹ láti lè máa kojú àwọn ẹni ibi àti láti lè máa sọ wọ́n di aláìlágbára àti láti máa sọ ìmọ̀ àti ète wọn dasán nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mẹ́ta ọ̀kan nínú ọ̀kan, ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódidi, sọ mi di alágbára. Olúwa, kọ́ mi fún ìgboyà rẹ̀, mú mi pọ̀ ní ìgboyà nínú rẹ̀, mú mi pọ̀ ní agbára nínú rẹ̀, àní láti máa kojú gbogbo àwọn ẹni bí àwọn nǹkan ẹni, àwọn ẹni búburú nìyẹn, àní láti máa kojú gbogbo àwọn ẹni bí àwọn adánilóró ni, láti máa ṣẹ́gun wọn, àní láti máa sọ gbogbo tí í ṣe ìmọ̀ àti ète wọn dasán dòfo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè, gbé wọ̀ mí lódidi. Àní láti máa kojú àwọn ẹni bí ẹni búburú ni, àní láti ní ìgboyà àti ìtara láti máa kojú gbogbo àwọn ìkà ẹni, àwọn ẹni bí ẹni búburú ni, láti máa sọ ìmọ̀ àti ète àti agbára wọn dasán, láti máa sọ àrékérekè wọn dasán. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa pọ̀ ní ìgboyà, èyí tí èmi fi máa pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti lè máa rí ìdáhùn tọ́tọ́ àti tọ́yẹ fún gbogbo àwọn ẹni bí, láti máa dojú tì wọ́n àti láti máa já wọn wálẹ̀ nígbà gbogbo, ìtí ògo àti yóò sì máa jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lódidi, èyí tí èmi fi máa pọ̀ ní ìgboyà àti ìtara nínú rẹ, àní ọgbọ́n ní ìmọ̀ àti òye nínú rẹ, àní láti máa dojúkọ gbogbo àwọn ẹni bí àwọn ìkà ẹni, àwọn abanijẹ́ ni, àwọn adánidúró sójú kan náà ni, láti máa sọ ìmọ̀ àti ète wọn dasán, láti máa sọ gbogbo agbára àti àrékérekè wọn dasán, àní láti máa sọ wọn di ẹni, láti máa já wọn wálẹ̀ nígbà gbogbo, àní láti máa rí ìdáhùn fún wọn, àní nígbà gbogbo tí wọ́n bá ń gbégbé àwọn ìgbésẹ̀ búburú wọn. Àní orúkọ Jésù Kristi, èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé gbogbo gbàkúgbà, gbogbo ọ̀nàkọ́nà tí àwọn ẹni ibi àní búburú bá yọ sí mi lọ́nà kan, wọ́n sá eré àsájojúbolẹ̀ lọ́nà méje gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ kúrò níwájú mi. Wọ́n sá lọ́nà méje ní eré àsájojúbolẹ̀, eré àsáwọkòtò lọ́nà méje kúrò níwájú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí tí gbogbo àwọn ẹni bí àwọn ìkà ènìyàn, àwọn èèyàn búburú gbogbo ni, àwọn adánidúró, àwọn ayọlọ́nà, àwọn aṣinilọ́nà ni, ìgbàkúgbà tí wọ́n bá yọ sí mi lọ́nà kan, àní wọ́n sá lọ́nà méje ní eré àsájojúbolẹ̀, eré àsáwọ̀ kòtò kúrò níwájú mi gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Bàbá yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ẹlẹ́dàá gbé wọ̀ mí lódidi. Èyí tí ó máa mú gbogbo àwọn ẹni bí ni, àwọn ìkà ènìyàn ni, àwọn èèyàn búburú gbogbo ni, àwọn aṣinilọ́nà, àwọn adẹnilọ́nà ni, àwọn adánidúró sójú kan náà ni, àwọn amúniṣubú, àwọn amúnikọsẹ̀ níwájú rẹ ni. Ìjẹ́ pé tí wọ́n bá yọ sí mi lọ́nà kan, èyí tí ó máa mú wọn sá lọ́nà méje ní eré àsájojúbolẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ọ̀rọ̀ rẹ. Olúwa, gbé wọ̀ mí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Bàbá, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí etí inú àti ojú mi ó fi lè ṣí pátápátá, èyí tí èmi gógó fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti lè máa gbé nínú ìfẹ́ rẹ̀, láti lè máa gbé nínú òtítọ́ rẹ̀, àti láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó bá ti tọ́ àti gẹ́gẹ́ bí ó bá ṣe yẹ, láì mú kan mọ́ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti òkè wá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Èyí tí etí ìlú àtọ́jú mi fi lè ṣe. Àyè tí mi fi mọ dúró nínú ìfẹ́ nínú àṣẹ láti wà rẹ. Èyí tí mi fi mọ ṣun gbogbo nínú ìtọ́ni àti kọ́ni àti dárí rẹ. Èyí tí mi fi mọ sọ̀rọ̀ nínú ìfẹ́ nínú tí àti òdodo rẹ. Èyí tí mi fi ní sílẹ̀ àwọn tí mú kàn mọ́ kàn. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, ya gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ wà àti agbára rẹ ni mo béèrè, ya gbé wọ̀ mí lódìdí. Láti mọ gbé nínú òtítọ́ àti òdodo nínú ìfẹ́ nínú àmì mímọ́ rẹ. Àyè láti mọ tẹ̀síwájú nínú ìlànà nínú ìtọ́ni ẹnu kọ́ni rẹ. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà karùn-ún. Béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti lè mọ tayọ, láti mọ ṣe rere àti láti mọ lékè. Gbọ́ mi, láti mọ rí ìyanu Ọlọ́run, láti mọ tayọ, láti mọ lékè láì sí agbára ẹ̀mí mímọ́, wàhálà ó ti pọ̀jù fún ènìyàn. Kò sì dájú wípé ènìyàn gan yóò ṣe kíni, yóò padà borí, débi pé yóò tayọ, débi pé yóò mọ ṣe rere. Èyí ni wípé kíni, ẹ wo ẹni tó fọ́jú tó ríran lásán, tà lójú lásán, ẹ wo irú wàhálà tó dojú kọ. Wàá wo ìwọ tó jẹ́ pé o ò ríran, tó jẹ́ pé kíni, o ní ìran lásán, ìran láti débi gíga. Wàá wo iye wàhálà tí ó dojú kọ. Mo fẹ́ kó dá ọ lójú wípé gẹ́gẹ́ bí ìwọ ṣe ní ìran rere láti jẹ́ ènìyàn ńlá, láti gbé nǹkan gidi ṣe láyé, bẹ́ẹ̀ náà ni ìjọba òkùnkùn àti Sátánì wọ́n ń rí, wọn kò sì ṣetán láti fi ọ́ sílẹ̀ láti mú ìran rere rẹ wá sí ìmúṣẹ, láti pé kí ìran rere kó wá sí ìmúṣẹ. Èyí tó fi jẹ́ wípé kíni, ní gbogbo ọ̀nà wọ́n mọ̀ wá àwọn ẹ̀sùn kà sí Ọlọ́run, ní gbogbo ọ̀nà wọ́n mọ̀ wá bó ni wọ́n sì máa tì ọ́ sínú àṣìṣe láti kọsẹ̀ níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe sí ọkùnrin afọ́jú yìí. Kì í ṣe nítorí nǹkan méjì ni wọ́n fi lọ́ọ̀yà ọkùnrin afọ́jú yìí, nítorí pé kíni, wọ́n fẹ́ kó kọsẹ̀ lára Jésù Kristi, wọ́n fẹ́ kí ìbínú Ọlọ́run kó wá sórí rẹ̀. So ọ̀nà kan ṣoṣo tí wọ́n sì lè mú ìbínú Ọlọ́run wá sórí rẹ̀, òun náà ni pé kíni, kó ṣe ọ̀rọ̀, kó sọ̀rọ̀ tí ò dáa, kó sọ̀rọ̀ tó lòdì sí Ọlọ́run. Tó bá fi lè sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù nísìn, ó ti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, ó sì ti dẹni àbùkù. Lóòótọ́ ó ti ríran, ṣùgbọ́n ìdálẹ́bi ti wà lórí rẹ̀. So ògo tó tún bẹ níwájú rẹ̀ tó yẹ kó kó yẹn kò ní padà kó mọ́. So àwọn ti mọ̀ yẹn dájú pé bó ṣe ríran yẹn, tí àwọn ọ̀bá ti sún ẹsẹ̀ kó ṣubú, kó di ẹni tó kọsẹ̀ lára Jésù Kristi, kó rí ìbínú Ọlọ́run, kò sí àní-àní, yóò tún mọ gbilẹ̀ sí fún rere ni, òkìkí yóò tún mọ kàn sí ni, yóò tún mọ rógòlò sí ju bó ṣe rógòlò lọ ni. Èyí tí wọn ò fẹ́ nìyẹn. Èmi àti ẹ, o ní ìran rere, o fẹ́ rógòlò láyé, gbà wípé ojoojúmọ́ ojoojúmọ́ làwọn èèyàn mọ̀ yọ lẹ́nu. Nǹkan tó ọmọ wọ́tọ̀ mẹsẹ̀ ni wọ́n mọ̀ fi lọ, kì í ṣe torí nǹkan méjì o, nítorí àti bàjẹ́ jẹ́ àti jẹ́ àti sí ọmọ ọkọ lójú ọ̀nà. Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tó lè gbà fi borí wọn náà ni pé kó kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti mọ borí wọn. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tayọ, tí èmi ò fi lè mọ ṣe rere àìní gbogbo ọ̀nà mi láì sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kankan. Àní tí èmi ò fi lè mọ borí, tí èmi ò fi lè mọ tayọ, tí èmi ò fi lè mọ ṣe rere, tí èmi ò fi lè mọ rógòlò nínú ayé àjọ ayé mi lábẹ́ bí ìdìtẹ̀ àti ìkógun ìkórajọpọ̀ àwọn ẹni bí ti lè pọ̀ tó. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yìn láti mọ rógòlò, àyìn láti mọ ṣe rere, àyìn láti mọ tọ́, láti mọ ní àṣírí ayọ̀ ní olúwa, láti mọ mú gbogbo rẹ̀ láti mú ṣe láì ní ìdíwọ́ àti ìdènà àti àtakò kankan. Àìlábẹ́ bó ti wù kí ìdíwọ́ àbí ìdènà àbí àyọ̀ lọ́dà ní àwọn pọ̀ tó, Olúwa, àníkémi láti mọ lékè, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀ láti mọ lékè, láti mọ tayọ, láti mọ ṣe rere, àyìn láti mọ kórè ayọ̀ ní gbogbo. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìmísí rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Bàbá, Kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára àyè láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà mi. Àyè lábẹ́ bó ti wù kí ìkóra jọ pa àwọn ẹni bí ó pọ̀ tó, lábẹ́ kí bó ti wù kí ìgbógun àti ìdí àti ìnilára àwọn ènìyàn pọ̀ tó, àyè lábẹ́ kí àwọn ọlọ̀tẹ̀, àwọn alátakò rere àbí adínlọ́wọ́ ti lè pọ̀ tó, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti mọ kóòrè ayọ̀ àti láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ jàre gbogbo àwọn afinisùn ní gbogbo ọjọ́ ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ jàre gbogbo àwọn afinisùn, gbogbo àwọn adánilẹ́jọ́ ibi. Ìmọ̀ bóyá ẹgbẹ́ Yorùbá tí mo wí. Àwọn ẹni tí wọ́n mọ̀ tí wọ́n fẹ́ kéèyàn dénú ògo, gbogbo ìgbà ni wọ́n mọ̀ ń pèèyàn lẹ́jọ́, gbogbo ìgbà ni wọ́n mọ̀ ń ka ẹ̀sùn síyàn lọ́rùn, gbogbo ìgbà ni wọ́n mọ̀ ń ṣèdájọ́ ènìyàn tí wọ́n sì dá yẹn lẹ́bi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe sọ́kùnrin. Ẹ wo ẹjọ́ tí wọ́n ń pè. Kí ló ṣe tó burú? Só jalè ni, só pààyàn ni, só búyàn ni, ṣùgbọ́n wọ́n ń pè lẹ́jọ́ nítorí pé kí ni? Wọ́n fẹ́ kó rógo lò. Bí wọ́n ti ṣe pè lẹ́jọ́ tó, wọ́n tún ń dá lẹ́jọ́ láti dá lẹ́bi nítorí pé kí ni? Wọ́n fẹ́ kó rógo lò. Amen. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run nínú ayé tiẹ̀ náà, tóun náà tí ọ̀nà gẹ̀rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe kiri, bí wọ́n ṣe ń ṣe gbogbo ọ̀nà láti dá lẹ́bi, òun náà ṣe kiri, ń ṣe gbogbo ọ̀nà ń bọ́ nípa agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Ìtọ́ pé kété tí Jésù ti dáwọ́lé, tó ti ya, tó ti là lójú, Jésù ti kún fún agbára. So ó náfààní àti lè mọ dojúkọ àwọn yẹn láti lè mọ borí wọn. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà dá lẹ́jọ́ láti dá lẹ́bi, ẹ̀gbọ́n yẹn pé wọ́n ń jẹ̀bi rẹ̀ ni, òun sì ń gba ìdáláre. So gbogbo àtọ́ bá ti jẹ́ni tó ń gba ìdáláre níwájú àwọn ẹni bí, níwájú àwọn ìka ènìyàn, kò sí tàbí ṣùgbọ́n kankan, ó rí pé ní gbogbo ọ̀nà, gbogbo tí wọ́n ní kọ́mọ́ tù ọ́ lọ́wọ́ yẹn yóò padà tù ọ́ lọ́wọ́. Àwọn ẹni bí, àwọn ẹni búburú yẹn, àti Sátánì àti ègún àti èpè ìdílé, ní tí wọ́n jẹ́ kí wọ́n máa jẹ́ kí wọ́n ní pàtàgbà àti díyàn lọ́wọ́, òun náà ni wípé nígbà tí wọ́n bá ti jàre ọ̀rọ̀ lára ènìyàn. So káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ jàre gbogbo àwọn ìka ènìyàn, àwọn afinisùn, ègún àti èpè àti májẹ̀mú ọ̀rọ̀ gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ní òdìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ á gbé wọ̀ mí, èyí tí mo fi mọ̀ jàre gbogbo àwọn ẹni ìkà ènìyàn, gbogbo àwọn apenilẹ́jọ́, gbogbo àwọn afinisùn, àti gbogbo àwọn adánilẹ́jọ́, gbogbo àwọn adánilẹ́bi. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ̀ jàre wọn ní gbogbo ọ̀nà, láti mọ̀ borí wọn ní gbogbo ọ̀nà, láti mọ̀ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti lè mọ̀ jàre gbogbo àwọn afinisùn, àwọn ìkà ènìyàn, àwọn ègún àti èpè àti májẹ̀mú rẹ gbogbo. Olúwa, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, àní láti mọ̀ jàre wọn ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mo fi mọ̀ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mo fi mọ̀ lékè wọn, èyí tí gbogbo ìdájọ́ wọn níbi lórí ayé tèmi, àní kò fi ní jọ lórí ayé mi, àbí kò sí pé àdé mi ò mọ̀ jàre wọn nígbà gbogbo, àwọn sì mọ̀ gba ìdálẹ́bi lórí ọ̀rọ̀ ayé mi ní gbogbo ìgbà. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, ìdí ẹ̀mí àtagbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Bí mo ṣe ń wọnú oṣù kẹfà lọ, Olúwa, oṣù keje. Bí mo ṣe wọnú oṣù keje lọ, ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Nínú ìrìn àjò gbogbo, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Nínú iṣẹ́ mi, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Nínú ìwé mi, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Lórí gbogbo tí ń ṣe ìran rere mi, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Lórí gbogbo tí ń ṣe ohun rere gbogbo tí ọkàn mi ń gbòǹgbẹ fún, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Yẹn pé ní gbogbo ọ̀nà, ayérayé, mo fẹ́ mọ kórè ayọ̀. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù, nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ayérayé ó, bá a ṣe ń jáde láì nínú oṣù kẹfà táwọn ọdún oṣù keje lọ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí. Àní mo fẹ́ mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi, àní lórí gbogbo ṣíṣe rẹ rere mi àti ìdáwọ́lé mi gbogbo, àní nínú iṣẹ́ ọ̀rọ̀ iṣẹ́ ìyọ̀lẹ́ àwọn èmi gbogbo kan tí wọ́n máa ṣe. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára, àní láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà, yá gbé wọ̀ mí. Àní nínú ìrìn àjò mi gbogbo, àní lórí gbogbo ṣíṣe tí mo bá dá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà, yá gbé wọ̀ mí. Àní mo ṣe tàbí mo fẹ́ mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti kúrò nínú oṣù kẹfà táwọn ọdún oṣù keje lọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kóòrè ayọ̀, bàbá gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí. Àní láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi àti gbogbo tí wọ́n bá ṣe pàtàkì, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà keje. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n dá pátápátá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Ire àti àánú kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn nígbà gbogbo gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ nínú ìwé mímọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Àní ire àti àánú kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé mi gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, ẹ gbé wọ̀ mí lójijì. Ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Àní ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Àní bí a ṣe wọnú oṣù keje lọ, àní tẹ́jẹ́ nínú oṣù kẹfà yìí, ire àti àánú gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn. Àní gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, gbogbo tí wọ́n lọ́rẹ̀ lápá pátá, àní kó bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ wá fún mi. Àní kó bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Ẹlẹ́dàá, wọ́n Ọlọ́run ọ̀gá ògo, mo béèrè fún ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára. Ó yá tó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run àti yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, ohun gbogbo tí wọ́n lọ́rẹ̀ yá kó bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Àní kó bẹ̀rẹ̀ sí kó ìdùnnú ayọ̀ àti gbéga ṣe rere wá fún mi. Àní gbogbo tí wọ́n lọ́rẹ̀ yá, àní kó bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo, kó bẹ̀rẹ̀ sí kó ṣe mí lóore. Ire àti àánú, àní gẹ́gẹ́ bó ti wà ní àkọsílẹ̀ rẹ̀, ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ̀lé mi káàkiri. Àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní kó bẹ̀rẹ̀ tẹ̀lé mi káàkiri nínú gbogbo àjò gbogbo. Ayé rẹ̀ bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Bàbá, kún mi fún agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ayérayé o, ó yá ṣe gbogbo ọ̀nà mi ní rere. Gbogbo ẹ̀tọ́ mi tí ó kù nínú oṣù yìí tí ò tí tẹ̀ mí lọ́wọ́, bàbá, fọwọ́ agbára rẹ gbà fún mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Olúwa ṣọ̀nà mi ní rere. Gbogbo ẹ̀tọ́ mi tó kù nínú oṣù yìí tí ò tí tẹ̀ mí lọ́wọ́, Olúwa gba gbogbo ẹ̀ padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tí gbogbo agbára rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, ṣọ̀nà mi ní rere. Ọlọ́run ọ̀gá ògo, ó yá ṣọ̀nà mi ní rere. Jésù, ìwọ tí gbogbo agbára yàtọ̀ mi ní, ó yá ṣọ̀nà mi ní rere. Tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ní ayé rẹ̀, bàbá, ṣọ̀nà mi ní rere. Ó yá, àní gbogbo tó jẹ́ ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi, èyí tó wà ní oṣù tí ò ti tẹ̀ mí lọ́wọ́ pátápátá, ní orúkọ Jésù, ó yá gbà kókó lé mi lọ́wọ́. Olúwa gbà kókó mi lọ́wọ́. Ọlọ́run ayé gbà kókó lé mi lọ́wọ́. Ẹlẹ́dàá ayé gbà kókó lé mi lọ́wọ́ o. Àní gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àní tó kù nínú tí ò ti tẹ̀ mí lọ́wọ́, ní gbogbo ọ̀nà, yá gbà kókó lé mi lọ́wọ́ sẹ́. Gbogbo agbára àní tó fi jọ́, yá gbà kókó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, bẹ̀rẹ̀ sí mú àsùnkún ayọ̀ jáde wá fún mi. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, bẹ̀rẹ̀ sí kí ni o, mú àsunkún ayọ̀ jáde wá fún mi, kí n sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere lórí rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí mú àsùnkọ ayọ̀ jáde wá fún mi láti ìsinsìnyí, láti àkókò yìí lọ, ní gbogbo ọjọ́ ayé mi, nígbà gbogbo ọjọ́ gbogbo. Ó yá kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lórí rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lórí rẹ̀. Ìwọ ilẹ̀, àní bí ọjọ́ ní ṣe mọ́, mo pa ní àṣẹ fún ọ, ó yá bẹ̀rẹ̀ sí mú àsùnkọ ayọ̀ jáde wá fún mi láti ìsinsìnyí lọ ní gbogbo ọ̀nà. Ó yá bẹ̀rẹ̀ sí mú àsùnkọ ayọ̀ jáde wá fún mi láti ìsinsìnyí lọ, àní nípa agbára àti àṣẹ Ọlọ́run láti àkókò yìí lọ. Ó yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ láti sọ ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí rẹ̀ ṣe, àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí rẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bá a ṣe ń palẹ̀mọ́ láti wọnú oṣù keje, bá a ṣe ń palẹ̀mọ́ láti wọ ìdàkejì ọdún 2023 lọ, ó yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀, bẹ̀rẹ̀ sí ní tàn. Ògo ayé mi, ó yá búyọ̀, àní fún mi, fún èmi nìkan, nítorí fún ògo àti inú ògo lọ. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí ní tàn, ògo ayé mi búyọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ ni o, ìwọ ògo ayé mi, ó yá búyọ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, ó tún gbọ́dọ̀ wọ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ògo ayé mi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tá à ń palẹ̀mọ́ láti wọ oṣù keje lọ, èyí tá à ń palẹ̀mọ́ láti wọ ìdá kejì ọdún 2023 lọ, mo pa ní àṣẹ ní ògo ayé mi, ó yá búyọ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, ó tún gbọ́dọ̀ wọ̀ òkùnkùn mọ́ ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, àní búyọ̀ pátápátá ti gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní orúkọ Jésù Kristi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn láyé àti láyé, ó tún gbọ́dọ̀ wọ̀ òkùnkùn mọ́. Ògo ayé mi á búyọ̀, ògo ayé mi á mọ̀ tàn, ògo ayé mi ní ó búyọ̀, ògo ayé mi á mọ̀ tàn, àní ó tún gbọ́dọ̀ wọ̀ òkùnkùn mọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá mọ̀ tàn, ó tún gbọ́dọ̀ wọ̀ òkùnkùn mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di bóyá ti pè ẹ, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ àti láti mú mi ṣàṣeyọrí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi sí rere, àní tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín wá, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá àní láti Síónì wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, àní tí a fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi ṣíwèé lọ ti kàn mí, àbí tẹ́ fi ti ṣàwé mọ́, ó yá ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ogun ńlá, èyí tẹ́nikẹ́ni lè dojú kọ dé kúrò borí, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láéláé, láti mọ mú gbogbo rere gbogbo mi wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àní tẹ́ fi pàdé ara wa, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí wá, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àní tí fi tọ̀ yín lọ, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àní tẹ́ fi jíṣẹ́ àìwé fún yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọnilẹ́nu anilára afogunjà ní ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọnilẹ́nu afogunjà ní ayọnilẹ́nu ayé mi, anilára ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Ẹ ṣe kí ni o? Ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọnilẹ́nu anilára afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní alágbára láti mọ dá ayé mi lójú kan náà, láti mọ yọ iṣẹ́ mi lọ, láti mọ dá iṣẹ́ mi lójú kan náà, àbí ìdílé mi, ẹ gbọ́, àní èmi ò dá lábàá o, mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù. Gbogbo ẹ̀yin anilára ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin afogunjà ní ayé mi, àyè tẹ́ fogunjà mi, tẹ́ fogunjà ṣe mi, tẹ́ fogunjà yìí pàṣẹ bí ọdún ayé mi ṣe, àyè tẹ́ fogunjà ìdílé mi, ó yá ní orúkọ Jésù mo wí o, èmi ò fẹ́ mẹni kó wù kẹ́ jẹ́, àní ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, alágbára yòówù kó wù kẹ́ jẹ́, àní ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti ìgbìmọ̀ yín, àti ẹ̀yin àti ìfọwọ́sowọ́pọ̀ yín, ó yá ẹ ṣòfò dànù, àti ẹ̀yin gbogbo àwọn tẹ́ jọ fọwọ́sowọ́pọ̀ ṣe, àti ẹ̀yin gbogbo àwọn tẹ́ jọ gbìmọ̀ pọ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín, láì sí àánú, àní ẹ ṣòfò dànù, àní ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run ògo, Ọlọ́run yìn, ìwọ tó ní gbogbo ògo, ọ̀yá máa gbogbo lọ ní gbogbo ọ̀nà pátápátá, máa gba gbogbo ògo lórí ayé mi, lórí gbogbo tí ń ṣe tèmi nínú ìpéjọpọ̀ wa, ọ̀yá máa gba gbogbo ògo pátápátá. A túbọ̀ mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. A túbọ̀ fún mi náfẹ̀ẹ́ láti máa gbóhùn rẹ àti gbọ́ ọ̀rọ̀ rẹ, ìkọ́ni àti tọ́ni darí rẹ ju bó ṣe ń gbọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìn, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pé ògo rẹ pẹ̀lú kẹ́ni, ìwọ tí kì í fi ẹ̀fẹ̀, ọ̀yá máa gba gbogbo ògo lọ, ọ̀yá máa gba gbogbo ògo lọ, ọ̀yá máa gba gbogbo lọ ní gbogbo ọ̀nà ayé rẹ, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àìnínú péjọpọ̀ wa, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àìnínú ayé mi, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Ní gbogbo tí ì ṣe tèmi, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Ju ta àwọn ọjọ́ tó ti kọjá, àwọn ọ̀sẹ̀, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àìnínú péjọpọ̀ wa, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àìnípa jíjẹ́rìí agbára rẹ, nípa fi tóbi àtagbára rẹ hàn nígbà gbogbo, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àì láti mọ kọ́ wa, láti mọ tó, láti mọ jẹ́rìí, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Àìní orúkọ Jésù Kristi, àyà láti mọ kọ́ ẹnìkọ̀ọ̀kan fún agbára àti àṣẹ mi, ọ̀yá máa gba gbogbo ògo lọ. Ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ kún fún agbára àti àṣẹ àti tóbi àjáde ọ̀jú bó ti tàṣẹ wá lọ. Ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ kún fún ìyànjú àti wá lọ. Ọlọ́run ògo, ọ̀yá máa gba gbogbo ògo, ọ̀yá máa gba gbogbo yẹn. Á túbọ̀ jẹ́rìí agbára bó ti jẹ́rìí agbára lọ. Ìwà aláyà àti òbí á túbọ̀ sọ̀kalẹ̀ bó ti sọ̀kalẹ̀. Á túbọ̀ yẹn arógo bó ṣe yẹn arógo. Ògo ni fún orúkọ pé wọ́n gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run gbogbo àgbáyé, kí lè ro ká gbogbo ayé, láìpẹ́ orílẹ̀-èdè kan ò, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ìwọ ni kì í fọ̀rọ̀ mọ́ ṣeré o, fún mi nírànwọ́ rẹ. Ìrànlọ́wọ́ tó ga kí lè ro ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́ àti ìyìn, gba ọpẹ́ àti ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà tó tún ṣe inú ayé wa ní ọ̀tun. Gba ọpẹ́ àti ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà tó ṣe inú wa ní àkọ̀tun ní òní àsopọ̀ ṣe. Gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ, Olúwa, ìyìn ni fún orúkọ rẹ. Lẹ́ẹ̀kan sí títí láwọn ọmọ yìn ọ́, nítorí pé ayé ẹnìkankan ò tó mọ ìkúra dààmú mọ́. Ó ṣe, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣe tiwa ní rere. Àjàṣe òdòdó aṣẹ́gun, àdọlọ́lá jùlọ, àdológo jùlọ. Agbára Ọlọ́run sì tún ẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ ìdààmú àti kúrò mọ́. Àní àtàwa táwọn bẹ́ẹ̀ àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ayé ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo sẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gba ayé ẹnì kọ̀ọ̀kan wa là. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ẹnikẹ́ni tó tún pera ní ayé onírà nira ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá àti àwọn àti gbogbo ara gbogbo wọn kú dànù. Bá a ṣe ń jáde kúrò nínú oṣù kẹfà, ìdá kìíní nínú ìdá méjì ọdún, táwọn wọnú ìdá kejì ọdún 2023 lọ, à ń lọ togotogo, à sì ń lọ tẹ̀lú dára rẹ̀, à sì yọ sí rere nínú rẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Oore ọ̀fẹ́ tí bọ́ mọ́ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.